Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
So we are only praying for to have a good people on board. But automatically, àti fẹ́ra jù, ẹ jẹ́ ká separate.
This is it.
Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ẹ̀mí fi hàn pé by August next year, national conference tó Ọbásanjọ́ àti ti Goodluck Jonathan, wọ́n á kó pọ̀, àwọn lọ́ọ̀yà á ṣiṣẹ́ lé lórí. Òun ló torí ẹ̀ set gbogbo the law. Àwọn ìjòkó lọ́ọ̀yà mi wà tí wọ́n ti jòkó síbi, judge mi ti wà tó ti ṣe last 20, 10 years ago, ó ti fill gbogbo ẹ̀ so that wọ́n lè jòkó, wọ́n lè yanjú gbogbo everything. He has a terrible good plan. Orí Tinubu pé, and he will take us to where we are going. Ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sinmọ́kù ẹ̀. Very intelligent man, and we should give it to him. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Èèyàn ní Gideon. When you look at the book of Judges 3, 4, 5, then go back to the book of Judges 13 from verse 16, then go back to the book of Judges 15 and 16, then go back to the book of Daniel 1 verse 8, Daniel 2 from 16 to the end, then Daniel 3 from verse 16 to the end, then Daniel 6, 1 to 10, then Daniel 9, 1 to 8, then Daniel 10. He said everything. Then when you look at what happened again, the coup in the book of First Samuel 6 and First Samuel 7, only I will keep my son, my daughter in the house, Second Samuel 6, I will keep my daughter in the house of David. Whenever I'm going to even kill this man, my daughter will open door for me. Then at the end of the day, they were dancing. The Lord punished. So this Fulani did not want Yoruba to get there. They don't want us to go closer to the place. What happened to the governor of Kaduna State before El-Rufai came in there? They brought him down on a jet.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ó ní ẹni tí ò bá ti ṣiṣẹ́, First Thessalonians 4 láti verse 18 lọ. Ó ní ẹ má ṣe panú ẹ̀mí, ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Ó ní ẹni tí ò bá ti fẹ́ ṣe ṣe kó má jẹun. Then Proverbs, ẹ̀ wọ́n yí Proverbs 6, 1 to 10. Ó ní tọ̀ ẹ̀rù lọ, ìwọ ọ̀lẹ tí ó máa ń kó ẹrù ẹ̀ pamọ́ nígbà ẹ̀rù tó máa jẹ nígbà òjò.
Ẹ̀rù.
Ta ló ti bá èèrà níbi tí mọ́tò ti parí? Kò possible. Àwa la ń careless, àwa la ń careless. Bó lọ kọ́ bẹ́ẹ̀, anybody tó kọ́ṣẹ́ ọwọ́ ń sìn, eléyìí tó máa fi ṣiṣẹ́ yẹn débi tí ayé máa fi mọ̀, obìnrin ló máa fowó yẹn ṣe. Ọjọ́ freedom carpenter, ọjọ́ freedom mechanic, àwọn obìnrin méjì ló lóyún fún wọn, ti ríbi kó wàhálà sí. Then báwo ló ṣe fẹ́ ra instrument? Báwo ló ṣe fẹ́ ra instrument? Ó dàbí eléré tó pè níbi òkú bàbá ẹ̀ tó fi tírélà méjì kó instrument wá. Ṣé ariwo ni music? So it's just like that. Olúwa ti ṣe gbogbo nǹkan fún ìpinnu ẹ̀. Nǹkan tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé ó sọ pé nínú ìwé Matthew 10 láti verse 31, 32, 33, ó ní irun tó wà lórí wa, ó ló ti kà ó pé ṣánṣán. Then báwo ni ìwọ tó dàbí eku ìgbólúwa fẹ́ wọ́n ṣe ń padà bọ̀, ó fẹ́ bá ẹ wáṣẹ́ ní Aláùsá? Òun kọ́ ló dá Aláùsá lẹ̀ o. Ọlọ́run kọ́ ló dá Aláùsá lẹ̀. Ọlọ́run kọ́ ló fẹ́ yàwó fún ẹ o. Ọjọ́ wedding ìyàwó ẹ, ọjọ́ tó ṣe wedding ẹ, ò fún Jésù ní ṣíà o. Má ṣe lọ pé Jésù sì gbàdán yọ̀bẹ sí ẹ o. Jésù ní báyìí dá sí i. Òun bẹ́ẹ̀ nìkan sùn, ó bá ní kí Jésù wá báyìí fowó oúnjẹ fún. Ah, ah, Nigerians, níbo náà ti ṣe irú ẹ̀? Lọ́wọ́ website àwọn Chinese boys ní China, mo ṣe ṣe chair, mo ṣe ṣe bed, mo ṣe ṣe gbogbo ẹ̀. Ọ̀tọ̀ọ̀dọ̀ wa ń bí ibi téèyàn ti yẹ̀gbẹ́ yọ̀dí tó ń bára wọn sùn, tó ń ṣe tó òbí ó ganu sí kí ni òun pẹ̀lú à ń bá kiri. Ìkan tí ò lè dọ̀la là ń showcase. Nǹkan tó mọ̀ gbúdọ̀ bá lọ́wọ́ wa tó yẹ ká sọ sí igbó. Nígbà tó obìnrin kan wá sí party tí aṣọ òjú eléyìí, ẹjọ́ kí ló wá ṣe? Òun wẹ́n tó máa bá òun sùn ni. Irú èèyàn yóò yẹ kán gbé lọ tó kó rice, kó lọ máa roko, wọ́n dáṣọ fún bí wèrè. Ní gbogbo àwọn tó ń pààyàn kiri, lawlessness ni. Nígbà tó mọ̀ pé tó bá mú wọn dé police station, wọ́n máa tún fi wọ́n lẹ̀. So automatically, but they legalize ìbọn. Tá a bá dẹ̀ dárú fún ìjọba, kò sí nǹkan tí ìjọba lè ṣe, because ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ kò tó àwọn tó ń gbá gègé. Nǹkan tó short jù láyé lọ́rùn tíjọba ṣe, tíjọba fi tó ti ṣòfò short jù ní sójà àti police. Ìwọ́n jẹ́ pé iye police tó wà lẹ́kọ̀ọ́, Kó yẹ bí àwọn táwa lẹ́kọ̀ọ́. Tí nǹkan bá bọ́ sẹ́yìn, tá a bá dojúkọ àwọn ọlọ́pàá, wọn bọ́ṣọ. But a lè bá wọn jà because ẹbí wa ni wọn. Nígbà táwọn ọ̀dẹ̀ yìí dé, Buhari, gbogbo wọn dé, gbogbo wọn tó ń dé, kóńdó lọ́lọ́pàá fi káàkiri tẹ́lẹ̀. Ẹni AK-47, báwo ló ṣe dọ́dọ̀ ẹlẹ́ran? Ẹni tó ń mu gbó tó ń bá dán kì í sùn, ó lè gbé AK-47 sí èjìká. A dúpẹ́ lọ́wọ́ Tinubu bó ti wà reduce. Ìbọn ò sí lọ́wọ́ wọn mọ́, wọ́n ti fọgbọ́n pa gbogbo ẹ̀ kúrò léjìká wọn. Then àwọn tó wà ní Borno, Benue at everything, gbogbo governor wọn pátápátá, Fúlàní ni wọn. Àwọn náà fẹ́ náà sí gbogbo kíní. Àṣírí wọn dẹ̀ máa tún sí, àṣírí wọn máa tú, àṣírí wọn máa tú o. Tó bá wo Joshua 10, ó ní Olúwa rọ yìnyín tó fi pa ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀jẹ̀ àwọn tó ń ta ẹlẹ́mọ̀ yá, àwọn ẹ̀jẹ̀ àwọn tó lọ́n fẹ́ ni o. Dẹ́ta bá dẹ̀ gbé security ìlú yìí fún Israel, wọ́n ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tó ń rule, Muslim ni wọ́n, so a lè sign anything pẹ̀lú wọn. Tí Kírísítẹ́nì kan bá débẹ̀ bọ̀, Kírísítẹ́nì ò lè débẹ̀. Wó yà ó governor Kaduna State títí wọ́n fi tì sí aircraft tó kú dànù, kó sì mọ̀ dá ṣe sí, kó sì mọ̀ dá ṣe sí. Àwọn tó kàn fi ti wọ̀nyí puppet náà ní gbogbo ẹ̀. So brethren in Christ, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ question tó béèrè pé ọmọ ọ̀tá, ìwọ náà ọmọ ọ̀tá, because mi ọmọ ọkọ tó fi sẹ́nu. Ìwọ bẹ́ẹ̀ mi sọ ni pé gbogbo wa náà láti sọmọ ọ̀tá lé láti jáde lé ní. Àwọn tó lọ ságége níbo náà wà? Ìta. Àwọn tó wà ní Ìkẹjà níbo náà wà? Ìwọ tó gbé Ìkòròdú tó wà mí sí ìta náà nìyẹn. Gbogbo ẹ̀.
Ẹ káàbọ̀ sir, thank you sir. Kò sí ọmọ lẹ́ka.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín.
Samuel Ajayi Crowther jalè ju ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀, torí gbogbo Bíbélì wọ̀nyí sí jìbìtì ní tó convert Jésù Ọlọ́run tó dá ayé àtọ̀run. Chapter 1 of Genesis ló sọ. Then níbo la ti rí pé tálíkà gbúdọ̀ tán kúrò láyé? Ta ló ní? Báwo ni jẹ́ báwo ni? Oh God, níbo la Ajayi Crowther ti rí? Then níbo la ti tó wá rí gbèdá tó kọ́ ọ̀lẹ̀ pé a ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní? Ṣẹ́nu Ọlọ́run ni àbẹ́nu Jésù àbí níbo nìyẹn ti wá? Ah, a mà ti gbé.
Ṣé wọ́n ṣì tú ni?
Ẹ sà.
Ṣé wọ́n ṣì Bíbélì tú?
Ogun tó jà wá pọ̀, ogun jà wá o lọ́dọ̀ King James o, gbogbo ẹ̀ ogun jà wá. Òun ló tì wá dọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ. Òun tó torí yẹn wọ́n ṣe gbọ́mọgbọ́mọ tọ̀rọ̀ tó ń bá lọ Mẹ́kà kí ọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ tó wá di mẹ́ta kọ́bọ̀ yìí àtàwọn Evans Ìkálẹ̀ àtòǹdó kiri pọ̀ tẹ́lẹ̀ o. Ẹ́ wọ́n tí wọ́n bá ti fojú kọ́ kankan lé ẹ báyìí, wọ́n ti gbọ́ṣẹ́ lé ẹ lórí wa máa wò kúra. Ṣé rí tẹ́ ẹ bá fẹ́ òtítọ́?
Ó tọ́ ni.
But I will tell you, torí ó ń bèrè sí pé kí ló sọ wá dèrò ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mo láti sọ fún ẹ, mo láti sọ fún ẹ.
Wọ́n fẹ́ yọ pé àlàkọ̀ ìwọ́n níbi union NURTW àwa la ṣe.
Then tó bá wo àwọn tó ń gbowó ọkọ̀, gbowó ilẹ̀ yìí, Aláàfin tó kú tẹ́lẹ̀, agbowó òde ni o, àgbà lọ́wọ́ mẹ́rin lọ́wọ́ record ẹ̀. Ìdí mọ́tò náà ti mú un, ó lè báyàn sùn kéèyàn gbẹ kí Cecilia di Franklin.
Ṣùgbọ́n ó kàwé.
Kí ló wá? Ah.
Ó kàwé, wọn ló kàwé dáadáa.
Ẹ bọ́kàn kàwé, lọ́wọ́ record ẹ̀ náà. Ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni? Ó ṣiṣẹ́ ní mọ́tò kìíní, mọ́tò kìíní náà. Then àwọn Ọọ̀ni of Ifẹ̀ tó kú, the other one, tí ọjọ́ tó jáde ní pẹ̀bí tó pa ọ̀rẹ́ ẹ̀, tí ó sọ application ní pẹ̀bí fún ọ̀rẹ́ ẹ̀ tó jọ wá láti London, tó ń sọ òyìnbó Gẹ̀ẹ́sì tí ó lọ, ó pọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà. Ìyẹn ló tó ṣe ilé ìtàn tó fi bẹ̀lẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí. Ẹni kí ló dé tó fi wá ọba ọba ọba? Kí lọ́ba ń ṣe? Ọ̀lẹ́ ìlú ló ń jọba ìnagijẹ. Ṣé ìwé téèyàn bá ní nǹkan ṣe kí èèyàn wá fi irú èmi jọba ń sìn, èmi má bàálù yẹn jẹ́ má ti yàdá tí wọ́n lára kán lọ sóko, kán lọ ṣe gbogbo àtàlẹ̀.
Ẹni ọ̀lẹ ìlú ló ń
Ló ń jọba. Wọ́n rú ọ̀ní tó wà bẹ̀yìn sí, kí ló ń rí ṣe? Lọ́kàn káàkiri, wọ́n fẹ́ lọ́ọ̀ṣì ẹ̀rọ ata á lọ ọbẹ̀, wọ́n fẹ́ ṣe kínní, ó jà ń pọ̀pá káàkiri, wọ́n pọ́n owó òlúlé lọ́wọ́, owó tó jí l'Ondo State àti tó jí Lagos State, gbogbo ẹ̀ wọ́n ló ní resort. Resort kọ́ wá ìkíní ṣe rí. It's okay, ẹ jẹ́ ká fi ilẹ̀. Ó lè pè mí sọ́ba kí n jẹ́ o, àìrọ̀ o.
Kò dé sí àwọn ọmọ mi.
Tí kìíní bá mú yín kọ́, wọ́n ní kíní bá mú yàn.
Ìwọ ni kíní máa mú, kò lè jẹ́rìí kan tẹ̀mí sọ.
Ifá bá mú yín.
Ẹ fi ifá tẹ̀ tí ifá ṣe ń sẹ́tù tó bá fún ifá ní euro àmú ẹ. Mo lè dájú ifá sọ́dọ̀ ifá mú ẹ. Wọ́n á lọ pé bàbá wa Wọ́n á lọ pé bàbá wa ń dé wá fún ẹ tí it's okay.
Kémi lọ jẹ́.
Ṣe nígbà tí wọ́n ní ìdí ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bá bàbá wa ń dé, wọ́n mú wá. Wọ́n wá mú CAC wá di Muslim ní orí gbogbo
CAC member ní Canada.
Ní Manitoba. Ó padà wá di Alhaji Hakeem ní Lọ́yọ̀ọ́.
lọ́yọ̀ọ́.
Then ìyàwó ẹ̀kẹ́ yọwọ́ jáde nínú àpótí bí ó ní Ọ̀yọ́ for Christ.
Wow, ó contradict ara wọn.
Ó lè jì ibi tí ọ̀lẹ́ gbé wa dé nìyẹn.
Bàbá.
Ọ̀lẹ Yorùbá.
Ẹ ṣeun. Ẹ láwọn ìgbà díẹ̀ sẹ́yìn báyìí, we found out that there were a lot of katakata here and there in the House of Assembly concerning Senator Akpabio and Senator Natasha.
Natasha, okay.
So, sir, please, is there anything God has to tell us about this?
What can God tell you about Akpabio? Akpabio has been a perpetual thief. He's Not a thief dodger.
Perpetual thief?
Lára àwọn ìṣòro Nàìjíríà ní Akpabio. Ah, wọ́n question tó ń bẹ, kí ló ń pa kéèké yìí? Ó bẹ̀rẹ̀ sí polish, kí ló ń polish?
No.
Ẹ rántí ìgbà tó ń lọ jálé ẹ̀ nígbà tó ń ṣe governor tó ń rówó kọ́ńbẹ̀. Ẹ kí ni record Akpabio tó fi wá lọ́kàn balẹ̀ pé ṣe true Nigeria? Ohun kan tó ṣe ní NDDC tó ní kí lady ẹ̀ máa parọ́ mọ́ àwọn èèyàn tí everything. Báwo ni ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ obìnrin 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 obìnrin?
It was on record.
Ṣe bó obìnrin pọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí? Wọ́n ti so mímọ́ obìnrin kan rí ni.
No.
Wọ́n fọ obìnrin ṣépè, ó lè kú torí obìnrin. Ó parọ́ jù. Akpabio ó parọ́ ju nǹkan tó wà lábẹ́ obìnrin. Àpótí Natasha àbí kí ló pé?
Yes, Àpótí Natasha.
Ó bá tiẹ̀ jẹ́ ìṣòrí ẹ, ó lè ló mẹsẹ̀ ó lè tọ̀ ní àbàtà.
Àbàtà.
Báwo náà ṣe pàdé ìyàwó ìyá Nàpótì ní Russia? Kí náà ṣe débẹ̀ kó wá di ọmọ Kogi?
Ha.
Gbogbo ẹ̀ ló jọra wọn, tékèkéke tágẹ́, gbogbo ẹ̀ ló jọra wọn. Ta ló fẹ́ wọ́n lẹ́nìkan bá òun sùn lẹ́yìn, ó ló ti bá òun fún, ó ní nǹkan tó fẹ́ lọ sọ fọlọ́pàá yìí, tọ́lọ́pàá bá gbọ́ lẹ́nu máa yìnbọn sókè ni. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní láti ìgbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, this is making number 42 times tọ́gà ti rape òun. Ṣé a tún lè pè é ní rape, àbí ká lọ sí Ìkẹjà ká lọ gba wedding certificate fún un? Kì í ṣe rape mọ́ náà, 42 times.
Ó lẹ̀ ló rape òun ni.
Ó yẹ ká tún béèrè pé ṣé ẹ ṣẹ́yún láàrin ẹ̀ tó ló fẹ́ claim pé mo ọ̀rọ̀ sọ. Kí ni Natasha wá dọ́fíìsì ẹ̀? Kí ni wà lọ́lé ẹ̀? Kí ni wọ́n sọ débẹ̀?
Ó lọ́rẹ̀ ọkọ òun ní.
Kì í ṣe pé Akpabio ó lè mú nìkan tó wà nílẹ̀ yìí.
Kò lè win ní.
Ẹ̀nà wọ́n máa settle out of court ni.
Settle out of court.
Ṣe bá wọn bí Nàìjíríà ṣe ṣe nǹkan, ṣe bí Tinubu ti ṣe case rí, then ṣe bí Saraki ti ṣe case tó ń ti Senate tó ń lọ jọjọ, kí ni wọ́n gbé jáde bẹ̀? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn gidi wà ń lù yìí. Ṣé irú yẹn lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? Wọ́n ti ní káwọn méjèèjì stay off.
Step aside.
Wọ́n ti step aside now. But gbogbo àwọn tá a kó síbẹ̀ wọ́n ń sìn ní House of Assembly, àwọn tí ò bá àpótí sọ̀rọ̀ àti briefcase sọ̀rọ̀, àwọn wà ní ẹgbẹ́, wọ́n wà ní Boko Haram. Àwọn tí ò ṣe nàpótì, tí ò bá Akpabio sùn, tí ò bá nàpótì sùn, wọ́n gbé helicopter, wọ́n ju oúnjẹ ẹlẹ̀ fáwọn Boko Haram káàkiri. Ẹjọ́ èwo ló dá nú àwọn ọmọ méjì tí báńkalẹ̀ bí? So nǹkan tó kàn ṣẹlẹ̀, ọ̀rọ̀ Akpabio àbí Natasha àbí kíní wọn yóò dàbí wọ́n ní ẹ̀fọ̀n orí ẹ̀ ti bàjẹ́, kí ló dé tó fi yà fún ẹlẹ́dẹ̀? Àwọn ẹran tó kù bẹ̀rẹ̀ sí bá ẹ̀fọ̀n jà gbà, ẹlẹ́dẹ̀ kéré sí ẹ̀gàn ní à ó lóun ò ní lè fight rọ̀fọ̀rọ̀fọ̀ fight. Wọ́n ní ìṣẹ̀bẹ̀ wo mú ẹlẹ́dẹ̀ àti ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ dọ̀tí. Èmi ẹ̀fọ̀n mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní erin mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ wá ní ìfẹ́ kókó dọ̀tí yìí mi ni. Wọ́n lókè ọ̀rọ̀ yẹn ṣẹ̀ yé wa. Ṣé bí gbàtà àríyàn làwọn Akpabio fi débẹ̀ yẹ káwọn Akpabio ti rotting away in jail for theft for long. Ẹ wo bó ṣe rí election lọ́dọ̀ ẹ̀, ẹ wo bó ṣe ṣe gbogbo owó state, gbogbo ẹ̀ ló ṣojú wa náà. Then kí kàṣẹ́rì ọ̀hún náà wá fífi síbẹ̀? Then kí lẹ wá pa níní fún? Kí lẹ pa Monday Òṣùbọ̀ fún? Then kí lẹ pa owó gbogbo cocaine fún? Ṣe bí àtijẹ́ ni. Then kí lẹ wá pa Madman Pasta fún tí wọ́n parọ́ mọ́yàn?
Mama Fatsa.
Ẹ gbogbo wọn tàbí àti gbogbo ẹ ti yé, kò yé àwọn Nigerians mọ́. Wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí, wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí.
Ẹ ṣùgbọ́n Tinubu náà ló fi wọ́n síbẹ̀, àbí?
Ẹ sà, ṣé báwọn tó mú wá Àwọn tó mú wá látọ̀dọ̀ wọn lọ́hùn-ún nìyẹn.
Àwọn ministerial appointment.
Ṣé Tinubu nìkan ó ṣe fẹ́ ṣe president, kó tún ṣe senate president ni?
Torí irú àwọn Wike yìí náà tó ministerial appointment tán fóun náà àtàwọn míì bẹ́ẹ̀.
Ẹ sà, tá a bá kó àwọn wèrè wọ̀nyí sí, àlè lọ o. Tá a bá pe wèrè lọ́kọ̀ ìyàwó, à níbí lọ o.
Ẹ sàbí àwọn wèrè nǹkan, ṣé wọn ò ní fà wá sẹ́yìn kó dáṣọ wèrè wà wá náà?
Ẹ àmọ́ máa bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe ń lọ lọ́nà. Kì í ṣe gbogbo wèrè dájọ́ bẹ̀rẹ̀ lámájọ́ dọ́hùn. Ṣé gbígbà tí Goodluck Jonathan fẹ́ campaign lọ pé Daddy Showkey, ṣe pé ó súnmọ́ra wọn? Ọlọ́ọ̀tì fàṣọṣọ lógógóró, ghetto to ghetto, gẹ́gẹ́ la rí ìgbọ́tí sókè. Ṣé bẹ́ẹ̀ yìí náà ni Goodluck ìyàwó ẹ̀ patient dẹ, ṣé nìyẹn tún pariwo bí ọ̀sán yìí lábẹ́ make dem no jẹ́ my husband ye vice president wa lẹ́yìn tó ti gba 10 10 10 10,000 dollar láwọn ẹni tó bá fẹ́rẹ̀ ọ̀gá ẹ̀, ẹni tó tẹ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀wọ̀n títì inú.
Bàbá, láìpẹ́ yìí ni gbajúgbajà olórin fújì kan ṣe àìfọ̀rọ̀wérọ̀, Alhaji Wasiu Ayinde, ibi sọ pé ọmọ Sẹ̀lẹ̀ gidi lòun, kódà òun kọ́ ṣọ́ọ̀ṣì fún ìjọ Sẹ̀lẹ̀ kan. Ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ṣé gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín?
Celestia ò lọ́mọ wọ kí níbo ni Wàsíù ti tún rí tiẹ̀? Owó wèrè òkè tán lọ́rọ̀ ẹ̀. Àwọn máa ń dàbí Wàsíù, dàbí atarodo ni. Ṣe pé kò sí bẹ́ẹ̀ yọ̀n ṣe lè ṣe bẹ̀ tí ò ní bèrè ata ní ọ̀rọ̀ Wàsíù. Bó tiẹ̀ tún lòun pẹ̀lú àwọn aláyélála ẹ̀fílẹ̀, Ọlọ́run máa dáàbò bo alẹ́jọ́ tàbá dọ̀hùn. Yes, Sẹ̀lẹ̀ ò bímọ. Ó dàbí ẹni tó lòun give his life to Christ. Ah, báwo ló ṣe lè give life ẹ̀ to Christ? Christ ló give life ẹ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ òyìnbó wọ̀nyí ò correct. Kóńdó lòun give life ẹ̀ to Christ. Ah, Òǹdó lọ́hùn lọ́hùn tẹ̀lé ń gba life ajá ní every 10 10 minutes. Kò sóńdó tí ò jàjà rí lé wọn. Wọ́n bá lọ sí Amẹ́ríkà tó ń dé bọ́n rí wọ́n.
Ṣé Ondo ta àbí gbogbo Ondo generally?
Gbogbo Oǹdó generally bọ́n Bájá bá rí wọn máa gbóde kalẹ̀.
Mọ́kàlẹ̀ náà.
Bájá bá rí wọn, àwọn tó ń ṣe fídíò wọn, gbogbo wọn ti bá jájẹ.
Mi jẹ́rí sà.
Mi ò dárúkọ ẹ, ò jẹ́ ìkọ́ tẹ́mi sọ. Ẹ ṣe.
Ṣé lóòótọ́ ni ó jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ yẹn, Alhaji Wasiu Ayinde?
Celestia ò lọ́mọ. Ṣe bí Genesis Délé Ògúnlé, Marcus ọmọ Tibetan, then George Akinde. Sẹ̀lẹ̀ ò bímọ. Anybody lè claim Sẹ̀lẹ̀, anybody lè claim Sẹ̀lẹ̀. Wọ́n lè máa kọ́ Sẹ̀lẹ̀ lọ. Ṣebí wọ́n fi ń powó náà ni. Ṣé mo ti rí Ìjẹ̀bú kan tó wá láti Ìjẹ̀bú Òde, ó ti kú, ó ti kúkú yà ó. Ó ní church pẹ̀lú ara business òun, pé àwọn pásítọ̀ tó ń bá gbé síbẹ̀ tó ń bá ṣe dáadáa, wọ́n máa lé wọn dànù. That was 2010 lẹ́nu yẹn sọ jáde lẹ́nu. Mo ní kò ní mọ́dún yẹn jẹ, kò mú jẹ o. Ó ní ara investment ni, and truly Church is an investment to those people.
The church. Church.
Ẹ gbogbo àwọn tó fẹ́ jalè, church is an investment. Tó bá fẹ́ láti ṣe àwọn wọn lọ bèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn ẹ̀ yàtọ̀ sí èmi o. Wíẹ́sà èló la make last Sunday? Ah, wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́ wìrìwìrì orí ẹ̀. Kò bèrè lọ́wọ́ pastor church ló la make, àbí kò lọ sọ́dọ̀ Adébóyè, kò ní, "Ah, daddy, ẹ pẹ̀lẹ́ daddy. Ah, wọ́n ní kò síbi tí Redeem ò sí o. Daddy, èló láti ẹ̀ make in a month?" Ah, wọ́n ní ṣé wọ́n rán ẹ wá àbí wọ́n sàṣì ẹ? Èló lo data ní bàbá ẹ? Ẹ sà aṣẹlẹ́yà láàrin oṣù yẹn, wọ́n á ṣèkà fún.
Torí pé ó béèrè fún accountability.
Yes. Then by the way, kẹ̀rẹ́ owó church, àwọn tó wà ní top lọ́hùn yẹn ló máa pín iná. Ọlọ́run kì í gbowó church. God never collect
Ṣùgbọ́n ó possible kí wọ́n jẹ́ aláàjì kó lè jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ náà.
Yes, kò sálàájì, orúkọ burúkú làlájì. Ẹni tó lọ Mẹ́kà tó dé àlejò, àwọn olójú dúdú mi tún nìyẹn. Ẹ dàbẹ́ ẹni tó sọ fún Alhaji Kazeem.
Alhaji Kazeem. Alhaji Kazeem Adéròmù.
Ẹ kì gbogbo ẹ yọ Adéròmù kúrò kó fílẹ̀ tó kúlẹ̀. So it's just like that. Kẹ́nìkan lòun JP.
Michael, don't go out.
So it's just very.
Kẹ́nìkan ní òun jẹ́ JP.
No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ like Jerusalem, mi ò ní lọ kí n tó kú.
Ẹ lọ rí?
No. Ibi ní Jerusalem.
Ìbílẹ̀ kan ni ó wà nínú òpó tẹ̀yìn gbọ́dọ̀ tẹ̀lé nínú Kìrìsìtẹ́nì ni.
À ń ṣe Muslim ò tí tó bẹ̀rẹ̀ òpó náà ló wà ń tàn mẹ́yàn.
Bó ṣe wá
Ṣé ẹ rí nǹkan tẹ̀mí ń sọ?
Ó ṣe dídán.
No, it's not compulsory. Kì í ṣe gbogbo passage Bible yìí ló wù mí. Máa kà mí, máa kàn mí. Torí kan tó ń ṣe ń bẹ̀, mi ò lè ṣe. Wọn lẹ́nìkan bá ọmọ ẹ̀sùn.
Ẹnìkan, ṣé mo lè ṣerú yẹn? Kò tó wà ní Bíbélì yìí o.
Bàbá, kí ló dùn mọ́ yín inú tẹ́ fi jẹ́ Sẹ̀lẹ̀?
Mi ò gbádùn náà, but bí mo ṣe kúrò, wọ́n bí mi sí Kérúbù. Lẹ́yìn Kérúbù, mo lọ sí Anglican. Lẹ́yìn Anglican, mo lọ sí Catholic. Lẹ́yìn Catholic, mo lọ sí ECWA. Mo tún lọ sí Deeper Life. So lẹ́yìn Deeper Life, mo tún padà mo wà ní Sẹ̀lẹ̀. From Sẹ̀lẹ̀, mo tún lọ sí Gospel Faith Mission. Àwa lánìyẹn. Lẹ́nu ilé wa kẹ̀lé wọ́n ṣe CAC. Babalọ́lá wálé wa rí tó jòkó sí pàlọ́ wa rí ní Ìgòdàn. So gbogbo wọn yẹn.
Mo rò pé ẹ ṣe Zion náà rí, ṣọ́ọ̀ṣì àwọn ọba Solomon.
Ibẹ̀ náà bí mi sí. Má tún mú Solomon bá mi lé ní òjò ìkan tẹ́mi try láti.
Ọmọ yín dára ni ó gbádùn yín, òun náà ti ń lo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ.
So when you look at the whole thing, sir, gẹ́gẹ́ bí question tó sọ, the Lord said, "Go and help them to clean that church." Ni mo fi dé Sẹ̀lẹ̀. Mo ti kúrò náà tẹ́lẹ̀ o. Mo dá Trinity Saint Church of Christ sílẹ̀. Torí gbàtà gbọ́ ọmọ ṣọ̀fà bá ń fúnyàn lóyún, ó lóun fẹ́ ṣe bí bàbá òun, eléyìí ṣe gbàyàwó, eléyìí ṣe pààyàn, eléyìí ṣe báyàn sùn lẹ́yìn pẹpẹ mọ́nà. We cannot be talking about all this all the time. Then I just move out. Then after 1.5 years, the Lord said, "Èmi kọ́ ni mo ní kó kúrò mbẹ̀ yẹn o, ó má padà síbẹ̀ o." So àwọn bàbá, àwọn ọ̀gá mi, bàbá Johnson Bámẹ́kẹ́.
Reverend Johnson. Sodipẹ̀.
Ọmọlólú, àwọn Aníṣẹ́rẹ́, àwọn ṣàpọ̀ bẹ́ẹ̀, àwọn bàbá Professor Deyemi, all of them. So pé boy good is a material in future, but wọ́n máa ń rówó ẹ̀ náà gbà mí pàápàá materials ni ẹ̀, àbí kò gbé materials ẹ̀ pamọ́ kó tó torí wọ́n tó ní kó máa gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ tètè tẹsẹ̀ mọ́ ẹ̀, torí without money there is no hope. So títí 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 tí and I'm there. Mo ṣe 10 years l'Álímọ̀ṣọ́, mo lọ sí gbogbo gbàdá, mo lọ sọ́dọ̀ bàbá Sánú, mo ṣe gbogbo everything, but I'm here today. So
So this place has been in existence for 30 years, right?
It's gonna be 30 by October 7.
30 years.
Yes, sir.
So wọ́n ní sáà ṣé tọ́lọ́kọ́bọ̀ ọjọ́ náà lélẹ̀ àbí?
Kò sí tọrọ kọ́bọ̀ mọ́ náà, kò sí tọrọ òsì mọ́ náà. Báwo ló ṣe máa fi tọrọ kọ́bọ̀?
Bóyá náírà náírà.
Ok, náírà náírà ló máa pè wọ́n.
Ìyá bá mú 10, wọ́n mú 20 wálé, wọ́n mú ₦10, wọ́n mú five naira.
Náà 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 àti ẹ̀gbá wọn wà lákàntì wọn. Nǹkan tó ti wà lọ́kàn mi lọ́lọ́run kó àwọn èèyàn kan láti ta tó kó wọn mọ́ mi àfi ṣe.
Kò lè léyìí. Tabaníkà wọlé yóò tó mílíọ̀nù mélòó báyìí?
Ọlọ́run ló lè mọ̀ ẹ́. Kí ló tó wájú ọ̀gbọ́n fẹ́ gbowó padà?
Sí Owó ilé.
Lọ sí ìjọba tó lè bú mi.
Síbẹ̀ ń kọ́ kalẹ̀ pé sìmẹ́ǹtì 300 bags, 400 bags.
No. O lè fún O lè fọ́lọ́run ní ìkókó tó máa ìyẹn ló dàbẹ̀ tó ní problem ní time COVID, tó wà lọ́sípítù, tó ń lo oxygen. Ó lo oxygen for 3 days, wọ́n fún ní bill 80,000. Wọ́n ní, "What?" So atẹ́gùn tó ń ti ń fà símú láti 70 years lọ́fẹ̀ẹ́, so odidi ọjọ́ 7 lòún jẹ́ 80,000. Ó ní láti ní lọ lóun pé títóbi fọlọ́run. Ilé òun tó wà ní Ẹ̀gàn, ó lóun tà á, wọ́n fi sí oxygen fún LAUTECH.
Sir, ká tó máa round up díẹ̀ díẹ̀, sir, lórí ọ̀rọ̀ àwọn ọba aláyẹ̀ yẹn, mo fẹ́ ká tún sọ̀rọ̀ díẹ̀ nípa ká tó máa lọ, sir.
Ó dàgbé wọn wá wàhálà mi.
Àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá long before now, kí ni a lè ṣe ní ìfẹ́ pé kò ní sí pé wọ́n ń à ń lọ kóòtù, à ń lọ gbogbo ẹ̀rọ abọ́ba mi bí wọ́n ní mi ìlú ìta lórí ọ̀rọ̀ COVID náà ní ikọ̀ wà ó tiẹ̀ kó gbogbo COVID ni eléyìí, sir.
No.
How can we get an upright ọba aláyé in Yorùbá land?
God bless you. Jeremiah 1:1 to 5. Then 1 Samuel 16 1 to 8. Then when you look at the book of John, Genesis 14. Wọ́n nígbà tí Abraham ń padà bọ̀, ó san ìdá mẹ́wàá fún ọba Abisedeki. Melchizedeki. Then tó bá wọnú Bíbélì, ọba gba ilẹ̀ Nábòtì. Ọba ní o, ó ní wàá gbọ́dọ̀ write a letter against him. Bọ́ba gidi ṣe wà lọ́ba burúkú wà.
Láti ìgbà náà lọ́hùn.
Láti ìgbà tó ti dáyé, ọba tó ń bá ṣẹ́wó sùn wà. Genesis 38 from verse 15. Ọba yẹn bá ṣẹ́wó sùn, ẹni tó dẹ̀ pè láṣẹ́wó, ìyàwó ọmọ yìí ni. Then nígbà tó ń tún fẹ́ fi jìbìtì jọba, 1 Samuel 16 from verse 1 to 10, ó ní tó bá jẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀ rèé o, Jésè, ọba ò sínú wọn.
Wọ́n fẹ́ fi jìbìtì jọba.
Ó ní ọba ò sínú wọn. Ó ní dárúkọ eléyìí, ó ní kan wà lórí oko. Ó ní òkè Dáfídì, ó ní àní ìjòkó tí ló máa fi dé. So wòlíì ló máa ń yan ọba.
Kò ń ṣe fá.
No, Psalm 105, 12, 13, 14, 15. Only due to the fact that they are few in numbers, he warned the king strictly about them. Do my prophet no harms. And give them the normal respect. Then when you look at what he said in the book of 2 Samuel 11, 2 Samuel 11, 12, 13, and 18, he said in that 2 Samuel 12, Nathaniel was telling the king, ah, nǹkan kan ṣẹlẹ̀ nínú ààfin yìí o, bí irú ti Ògúnwùsì àti orúkọ tán tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹnìkan ti gbàwé, ó ti gbàyàwó níyàwó síbí yìí o, ó ti bá ìyàwó ọ̀rẹ́ àṣọ gbogbo àwọn obìnrin tó ní kó mọ́ra wọn kò tó lè tó ti sọ àjẹ́ bẹ́ẹ̀ àtúntà badly used and fairly used ló kójọ síbẹ̀, bíi ti Lámìdí tó kú. Ṣebí inú ẹ̀ náà ni àwọn bọ́ọ̀yì ọba bọ́kúta ẹ̀ mú dání tó bẹ̀rẹ̀ sí gbomọ́lẹ̀ tó rí gímà tó di wàhálà tó nára ọmọ ìyàwó Aláàfin tí Portable ẹ̀ tó gbogbo mọ́lẹ̀ títí tí gbogbo pátá ya dànù, tó di wàhálà, tó di kan dáńsì ń tà.
Portable.
Ìṣe àwọn ọmọ yẹn ò tiẹ̀ bẹ̀rù, wọn ò tiẹ̀ bẹ̀rù ikú pẹ̀lú pé wọ́n jọ wà ń bẹ̀ náà ni àwọn wíwílẹ̀ gbé rí flag ẹgbẹ́ ara wọn náà ni. So wọ́n fẹ́ dé ààfin ọba ní time kan, yẹ kẹ́rù bà ẹ́. Ọba fẹ́ sọ̀rọ̀, ọba fẹ́ sọ̀rọ̀ ní tóògùn tóògùn ní ó ní ọ̀nà náà pè ní alálẹ̀ ọba náà pè lálálẹ̀ ní tìbọn ní ti everything already. Òun ló mọ ọdẹ tó kánjú tó kàtó.
Wọ́n ti ń kidnap ọba yìí.
Ẹ sà.
Wọ́n ti ń kidnap wọn.
Nígbà tí wọ́n ti gbowó lẹ̀ lọ́wọ́ Fúlàní pé kó máa fi oko ẹran jẹ oko ń bẹ̀ yẹn, tí wọ́n ṣẹ̀ tó wá ká ọba mọ́ nǹkan dọ̀tí, so kidnapper láti gbé e. Wọn ò jẹ àwọn tó gbé, wọn ò jẹ́ bíi lọ́wọ́ lẹ̀ dáadáa nìkan tó ṣẹlẹ̀. Ó dàbí ọmọ ọ̀dọ́ ẹ tó pè pé, "Come, come, I'm having a visitor from America." Ó ní yẹ, "Ok, ọ̀gá ìjọba ẹ̀ ṣe pariwo mọ́ mi, ó ti pọ̀ ju o, torí pé wọn ṣe láti jẹ́ ta ẹ̀mí lọ́pẹ́ madam máa mọ̀ o. Mi ò tẹ̀ mo bára mi ṣe ní ìsìnkú ara àwọn ti change, ó dà pé òun ti wà ní family way." Family way kọ́ ẹ, ribadu way ni, because o ti kó bára ẹ.
O ti lọ jẹ nǹkan tí ẹ kò jẹ.
Ó ganu sí Ọlọ́run dẹ̀ ti mú ẹ, o ti fọmọ ní second wife nìyẹn. Eléyà máa fọ́ ẹ létí ṣeré ìgbà tó bá yá o.
Bọ̀sà, nínú ọ̀rọ̀ yín náà ni ẹ sọ pé ẹni wòlíì ni ó yan ọba.
Yes sir.
Lọ́dọ̀ àwọn nílẹ̀ tí wọ́n bí àwa ń lo fá àbí?
Ẹ Ifá
Ṣùgbọ́n báyìí sìn àwọn olóṣèlú tí wọ́n ń àwọn náà mú ọba
Tẹ́ bá wọ ọba tí wọ́n jẹ lẹ́nu of recent yìí, orí ilẹ̀ bíi ni mo ti sọ fún ọba Iléṣà tó ń jẹ, kí lórúkọ ọba Iléṣà tó ń jẹ, Haastrup.
Haastrup, yeah.
Ibí yìí ló ti gbọ́ pé ó máa jọba.
He was here.
Ah, ibí yìí ló ti lórí ilẹ̀ bíi pé kò sí bó ṣe lè ṣe o, ó máa jọba Iléṣà. Ṣé bọ́n ló jẹ kọjá yẹn? Tó bá dọ̀dọ̀ ẹ̀ náà, tó bá bèrè, máa sọ fún ẹ, kò sí lọ́gà bọ̀ òníyàn mí pé kí n lọ ganu sí, kí n lọ jòkó, kí n máa para àrà káàkiri bẹ́ẹ̀ bí tàwọn Gani Adams tó ń tẹ̀lé Ọ̀ọ̀ni Aláàfin títí tí Aláàfin ṣàgbé nǹkan lé wọn lọ́wọ́, tó ń mú certificate lé wọn lọ́wọ́, tó ló Ààrẹ Ọ̀nà Kakanfò tàbí ọlá kò kọ́ lọ́gbọ́n tẹ́rìsì.
Àwọn olóṣèlú tí wọ́n ń dá sí báyìí tán, àwọn náà àwọn
Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ìkósóṣèlú mọ̀ náà. Àwọn olóṣèlú náà dà councillor tó ń ti kọrúkọ ẹ̀ lẹ̀ tipẹ́ yìí, torí pé wọ́n pé bá mi gbé báàgì lọ sí airport all the time, wọ́n ti forúkọ ẹ̀ sí councillor, ó ní kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀. Then àwọn chairman tó ń ṣẹ̀jẹ̀ lọ just now, wọ́n fi báàrò kọ gbogbo wọn lẹ̀ káàkiri ni. So kí ló rò pé wọ́n fẹ́ ṣe? Godfatherism yìí ò lè tán bẹ́ẹ̀. Wọ́n kàn tiẹ̀ lọ́pọ̀lọ́ nǹkan tó fẹ́ ṣe, wọn lè rí nǹkan kan ṣe. Wọ́n ti gbowó lọ́wọ́ wọn náà. Ó chairman ìfàkọ̀jà yẹn gbogbo wọn ní time náà tó fẹ́ padà second time, tipátipá ni, do or die. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n remember the three containers?
Tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
The three The three containers.
Tinú táyé àti sàárè.
Bí mo ń bọ̀ láti Amẹ́ríkà tó níbí yóò sí, mo máa ń pàwẹ̀ lọ́lé ni o, kò sí.
Ilé bo?
Mo lọ sáyé nìyẹn, ilé koko. Wọn ò ní sinmi síbí yìí o.
Inú bí?
Láyé láyé nínú oko yìí. Ìfọ̀ yìí tó ń ṣe fídíò tó bá ṣe wà láyé, wọn á gbé mi, wọn á wú mi. Ẹ̀mí wá ní Màá má dà wá àdá ló máa mú wá, kò ní kò sí dára.
Wọn ò ní gbà.
So then káṣẹ̀ wá ní mo fẹ́ lọ sí mísí mẹ́kan nínú igbó agéjú, igbó òrò kan bí kan náà. Kí la ṣe débẹ̀? Àwọn ló bí mi ni. Church ò kí ń bíyàn o. Èèyàn lọ́jọ́ ní church, ó dẹ̀ máa kúrò mẹ́ni. Ó dàbí Agége market.
Wọ́n lẹ́nìkan ọmọ ọjà Agége, bó tẹ̀ jẹ́ Agége market náà bí sí orúkọ wọn máa fún lórúkọ lọ́jọ́ 8. So gbogbo àwọn tó ní àwọn ọmọ Cele ni wọ́n is the wrong thing. Ó dàbẹ̀ tó lòun give his life to Christ. Christ will need life o. You don't have your life. Ọ̀dọ́ ìyàwó ẹ lè fún ẹ ní life ẹ kẹ́ máa jọ bára yín fà lórí bẹ́ẹ̀dì lálẹ́ o. Ẹ ti fúnra yín lára yín, ẹ lè má san owó bọ̀dẹ̀ má bá ti ara yín lọ. Ṣé o rántí pé àwọn ní time Tinubu yìí, aṣẹ́wó òfin bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Àwọn aṣẹ́wó ti ta recharge card, wọ́n ti ta gbogbo nǹkan o.
Ṣàṣẹ́wó ń gbìmọ̀.
Àwọn iná máa ṣe fún wọn.
Owó olóṣó wà ń ta báyìí, àwọn ọmọ kéèké tó ń ṣe olóṣó káàkiri.
Ọ̀, ṣe ọmọ tó rẹ̀ mọ́ ṣe bí yahoo yahoo ló ti lọ́lẹ̀ yìí. Ṣé nǹkan tó nǹkan tí ò bá ní foundation ṣó máa ń pẹ́?
Yahoo yahoo ti ń lọ.
Psalm 11 verse 3, ó ní pé tí lè bá bàjẹ́ kí ló. Then Jeremiah 20, Jeremiah 29 from verse 1 to 10. Then 29, ó ní kì í ṣe kan tó ń rò fún yín, rò àláfíà náà. Then wọ́n dẹ̀ look Psalm Isaiah 59, Isaiah 55, ó ní ọwọ́ Olúwa ò kúrò, etí ẹ̀ ò dẹ̀ di láti gbà. So àwọn ọba àwọn yẹn kàn yẹ wọn náà, àwọn tó ti ṣe custom kọjá, tó ti jalè darí, àwọn tó ti ṣe ọlọ́pàá, àwọn náà ìjẹkújẹ yẹn ti mọ́ wọn lára. Ọ̀nà fi tún bọ́ sí díẹ̀ pé a máa jẹ́kú ni, a máa tẹ́wọ́ gbà. Ṣé bóun náà ni Tinubu yọ kúrò ní gọ́ọ̀mẹ̀ntì? Ká máa rò pé gbogbo nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́ ni òyọ́ lẹ̀ mọ́ yín sí náà. Ẹlẹ́mẹ̀rin daddy ẹgbẹ̀rẹ́ ta ẹ̀jẹ̀ daddy kílẹ̀ rà wá fún mi, ó dáwó ticket fún mi. Tí mi ò bá dé tí plane níjà ṣé wàá béèrè mi? Wá kó ẹsẹ̀ sẹ́sẹ̀ ní sì wá rí pé gbogbo kébè àwọn obìnrin ti ń lọ́lẹ̀, kò sẹ́ni tó mú olówó ọ̀fẹ́ mọ́. Ìjẹ́ Bournvita mú mílò wọn ti lọ́lẹ̀. Tó bá ra nǹkan níbẹ̀ yẹn, àwọn obìnrin wọn ti burú tọ̀rọ̀ wọn rẹ̀ ránṣẹ́ oúnjẹ wọn tẹ́lẹ̀. Máa lọ hàn ibi táwọn èèyàn ti jẹun ní Ìkẹjà, kò sẹ́ni tó rí ẹ̀ ń sẹ́. Ibi àwọn tó wá ra nǹkan ní Ìkẹjà kọ́kọ́ ti bá bọ́ wọn wá, wọn fẹ́ dúró pẹ́ ńbẹ̀, wọ́n má tó dá gbèsè. That's the normal government. Bó ṣe ẹ̀kọ́ rí ni.
Kálukú ti sit tight.
Bó ṣe o ti rẹ́ nìkan tó bí wọn rádàdà kan lẹ́nu ọjọ́ 3 yìí ni ẹ ló lóyún kékeré kan. Àwọn ọkùnrin ò tiẹ̀ ṣẹṣẹ kúṣe mọ́ sí kùtẹ́ tó fẹ́ ṣe wedding, àfi tí gọ́ọ̀mẹ̀ntì ló bá gbé tẹ́lẹ̀ ẹ̀bí tó bá gbé gọ́ọ̀mẹ̀ntì Tinubu yìí, tí gọ́ọ̀mẹ̀ntì bá débẹ̀, wọn wá àwọn governor, àwọn relative wọn bẹ̀rẹ̀ sí ṣe wedding káàkiri káàkiri. Ah, wọ́n bá máa di next year, àwọn local government chairman máa bá governor fà á wẹ́ẹ̀dà ìjọ jọ́sẹ̀ fi ti ń ṣe ti yìí o. Mo lè má ti wọlé padà bọ́ owó tó ń fún wa jọ mú wa afẹ́lọ́ dáko. River Basin Authority ń padà bọ̀. Yes, coming back. River Basin Authority.
Thank you, sir. I'm Ayinba, sir.
Ẹ ṣé bàbá, thank you very much.
Thank you, sir.
We have been listening to our father, the Nostradamus of our time, Prophet Dr. Marcus Tibetan, who had been explaining things, teaching us, making us to understand what is going on in Nigeria and in the world at large. Baba, thank you very much.
Thank you.
God bless you more, sir. More wisdom, knowledge, and more understanding, sir.
Thank you, sir.
Thank you, sir.
Kọ́ wá láti Korea, ó dẹ̀ yapa, ó kúrò níbi tó wà, the apostolic, ó gbé tiẹ̀ kalẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ òun àtìyàwó. Lẹ́yìn ìgbà tó yá, ó ní wọ́n gbọ́dọ̀ wọ earring, wọ́n gbọ́dọ̀ wo tẹlifíṣàn, wọ́n gbọ́dọ̀ dúró ní méjì méjì, wọ́n dẹ̀ gbọ́dọ̀ wọ bàtà tó wọ́n, wọ́n gbọ́dọ̀ wọ suit tó wọ́n. Àbí kò yẹ? Leader nìyẹn o. Òun ní bí bàbá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ rí, Ezekiel 16:44. Ṣùgbọ́n nígbà tí ó ní kó wo àwọn wọ̀nyí o, when you look at the book of Psalm 55 verse 10 to 17, ó ní àwọn tó dà wá, àwọn tó bà tiwa jẹ́, kì í ṣe ará àta, àwọn ẹgbẹ́ wa, àwọn ọ̀gbá wa, àwọn tájọ ń jò kẹjẹ́ wọ̀nú jọ.
Àwọn tá kẹ́gbẹ́ pọ̀.
Do you get the point? Then again, nígbà tí a leader is born, but the leaders are not trained. But they believe in Nigeria that we can train you to man a place. People are calling God in Nigeria for 28 hours, 48 hours, 32 hours. Ṣèbá Adébóyè ló sọ fún wa pé open heaven. Ṣé ní Kòròdú ní heaven ti open? Ṣé ní Ìyànàpájà? Ṣé ní ẹ̀yìn ọ̀rẹ́? Heaven open. Ó kàn paraphrase, ó satirize yẹn ni.
Ó fi gbé wa mọ́ra. Then bọ́dẹ̀ ṣe ń lọ létí tí òkun yẹn náà ní bullion van tẹ̀lé wọn, ní bullion van tẹ̀lé wọn. Anybody who fail to pay tithe is going to hell. Ẹnu leader church àwọn Nàìjíríà láti bọ́ lè yìí o. Ó dẹ̀ rántí time COVID, we are not going to church for a whole one year, and they are still texting message and account. Oyedepo, Abiara, Adebo, Abadare, send it to church member at home. Àwọn tó jòkó sílé tí wọ́n ti mọ faith wọn bí wọ́n máa kú, ẹni kó tó máa sọ̀dá mẹ́wàá, ta ló fẹ́ lò ó? They are not going to job, they are not going to work, and you ain't doing this. Malachi 1, Malachi 2, Malachi 3. Then when you look at the book of Haggai 1, ó ní wo ilé wọn bó ṣe rí mèremère, ó ní wo ilé Olúwa wa bó ṣe rí. So at the end of the day, àwọn leader wọ̀nyí ni o, because tí afọ́jú bá fọ̀nà àwọn afọ́jú, they will both fall on the same pit.
Wọ́n jọ ṣubú sí kòtò.
Ẹ wo ti Kúmúyì yẹn ń sìn lẹ́nìí ń sìn, satellite ti wà, television ti wà, everything wà káàkiri. Àwọn tó ti wá sọ tí wọ́n dànù yẹn ń kọ́ dẹ́gẹ́dẹ̀ tó wá rántí pé àwọn kan lè ti tún wá àwọn bàbá Káyọ̀dé ní Sùúrùlérè, gbogbo everything tán kì í sọ̀rọ̀, wọ́n máa ṣe bí odi gbogbo ẹ̀, àwọn ní ògèrè everywhere. Orí mo ṣe pín Jésù yẹ́lẹyẹ̀lẹ, wọn ò lè pín bàbá tó bí wọn yẹ́lẹyẹ̀lẹ o. Jésù náà pín yẹ́lẹyẹ̀lẹ tí wọn ò rí rí. Then when you look at the place where Nigeria is today, eléyìí tó yẹ ká lọ kọ́ṣẹ́, wọn lọ kọ́ wo Ayọ̀rìndé, ó pín handkerchief tó kó láti inú pósí òkú, ó pín lé wọn lọ́wọ́ everywhere. Ayọ̀rìndé, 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 òun ló bá bankruptcy padà láti London yẹn. Ó ti padà, ó padà bí rádaràda èèyàn. Ṣe bó dẹ̀ rántí nígbà tí bàbá àwọn tó gbá Babangida lójú láyé ọjọ́ yẹn, tí Babangida náà tó ṣe padà fún Àbújá bá ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni. Bó ṣe wà ní obì bẹ́ẹ̀ náà ló wà ń gbàǹjà o. Bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. So my brother, ní ti ẹ̀sìn yẹn, jẹ́ kí n yànnà ní ẹ̀ lẹ́tà àwọn ọmọ ọjọ́ rèé o, àtàwọn ọmọ ọjọ́ rèé o. Àwọn ọmọ ọjọ́ ò mọ nǹkan tó ń fẹ́. Àwọn ọmọ ọjọ́ tó wà lábẹ́ wọn ti yọ̀lẹ́, wọ́n ti yarin ìdìn. Ok, láàárọ̀ yìí mo rán àwọn ọmọ ọjọ́ méjì jáde kán lọ bá mi rí ẹnìkan, wọ́n lè ra nǹkan wá. So nígbà tí wọ́n dọ̀dọ̀ ẹnìyẹn, ẹnìyẹn fún wọn ní ₦6,000 wọ́n fi ṣe owó ọkọ̀. Ok, ẹnìyẹn ti sọ fún mi lórí fóònù, ẹnìyẹn ti sọ fún mi lórí fóònù o. So gbà tí wọ́n dé, change mi tó kù 3,700 yẹn ni wọ́n nà sókè bí eléyìí. Owó mi náà fi wọkọ̀ lọ o, owó mi náà fi wọkọ̀ padà o. Níbi tó ń ya èṣù dé tí orí wọn ti tó ti gbálẹ̀ kan tó kúrò ńlé. So bóyá kí n tún declare 3,000 yẹn náà pé tí wọ́n nìyẹn, then èló ni tèmi lọ́jọ́ yẹn, àbí kò yẹ? So tí n bá tún release 3,000 yẹn, wọ́n á tún pè ní 1,500 1,500. So ìrìn àjò àárọ̀ yẹn ó ti bí 4,500. Èló ni wọ́n máa dá ní church ní Sunday? Wọn ò tẹ̀ ní dákọ̀bọ̀ ní owó yẹn, wọn ò ní dá sísì. Even nínú wọn pàápàá ti ń ra, ó ti ra nǹkan èlò tiẹ̀ látọ̀nà bọ̀. Then ọjọ́ kórè, the same thing. Ọjọ́ harvest, the same thing. Àwọn ọmọ ọjọ́ burúkú náà wà, rádaràda wọn pọ̀, wérewèlé wọn pọ̀, because wọn ò ti lé tó dá wá, wọn ò ti lé tó dá, wọn ò ti lé tó dá wá. Ṣé o pé DNA kò ṣeé fagilé? Ṣé bó sọ́ọ̀lẹ̀ kan lójó máa rọ̀ mọ́ ní kò possible. Tí mo bá sì jòkó síta yìí, tí mo bá jòkó síbi tí mo wà yìí, máa ṣe nǹkan torí ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ sọ. Then kò dẹ̀ kò ó ní òun gbé ọ̀rọ̀ òun ga jù bọ̀dọ̀ bá fi rọ́ sí títí ó máa fi di ìwòye alẹ́ ọ̀la, kò lè sójú. Ṣòtì yẹn ń sìn. Then tàwọn ọmọ ọjọ́ nìyẹn o. Then ìkejì, kò sẹ́ni tó fẹ́ kọ́ṣẹ́ mọ́ ní Nàìjíríà. Iṣẹ́ pásítọ̀ yìí náà ń kọ́, iṣẹ́ pásítọ̀ yìí náà ń kọ́. Ẹni tó Ọlọ́run ò pè, ìdájì Nàìjíríà ló pọ̀ Ọlọ́run o, kì í ṣe Ọlọ́run pè wọ́n o, àwọn ló pè Ọlọ́run. Ìyẹn ló máa fi bá lọ́dọ̀ wọn pé come to our church, 48 hours with Christ, 72 hours with Christ. Ó fẹ́ pa Jésù ní lẹ́ẹ̀kejì. Àwọn àpọ́stélì ayé àtijọ́ pàápàá Júdásì kò ṣe tó 48 hours kó tó ta Jésù. Then James òdòkò ní kó wá meet Jesus for 42. Ó ń sọ fún ọkùnrin pé tó o bá tètè, tí n bá ti fẹnu kíìsì ẹ̀ tó o bá ti mú, tó bá ti dàpọ̀ tó ní gbogbo aṣọ kan lájọ wọ̀ o. That was the book of Luke 22 from 45 to 61, 55.
Òun Jésù wọ́n ṣe wá sọ pé èé ṣe tí ẹ fi ọ̀kọ̀ àti àdá wá mi wá? You get what I'm saying? Ẹ gbígbà tí mo ń rìn káàkiri láàrin ìgboro, yẹ kẹ́ ti mú mi. Gbogbo ìgbà títẹ mú wá yìí ò wọ́ ọ̀kẹ́ kó gbogbo ẹ̀ padà. Ìyẹn gbàdá ó ṣe eye service bẹ́ẹ̀ pé kò ní pinnu owó yẹn. Òun ló ti sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta o, káàkùkọ tó kọ́ o. Ẹ̀ṣẹ̀ ti Peter ó ju ti Judas lọ o. Judas is a night marauder, is a crueler, is a very bad person. So Jésù wa ní ó mú etí yẹn, ó lẹ̀ padà. Má fi lè bà mí lórúkọ jẹ́. Ṣé o rántí pé sùúrù ni Jésù fi pa Júdásì? Tó bá dissolve cabinet yẹn, kò ní tán lẹ̀, torí wọ́n ti jọ ń pín owó dọ̀la nínú owó tó ń wọlé. Wọ́n ti jọ ń settle ara wọn, settle ara wọn, settle ara wọn. Ìyẹn ni Jésù fi sọ ní Luke 18 pé tí mo bá padà wá, ṣé mo máa tún bá ìgbàgbọ́? It was also alarming. Then gbàdó dẹ̀ tó yá, Jésù tó sọ ní John 14 from verse 10, ó ní, "I will never leave you fatherless. I will send you a comforter." And the comforter is what? Is the Holy Spirit. Then for the àwọn ọmọ ọjọ́, John 8 from verse 36 to 41, ó ní tí èṣù bá, ó ní èṣe tí ọ̀rọ̀ mi ò fi yé yín, tí èṣù bàbá yín lẹ́ ń ṣe kí ni lẹ́ ń ṣe?
Lẹ́ ń ṣe.
Láti ìjí ìjí apààyàn ni. Ẹ̀yin tó ṣé bá rẹ́ni tó ṣe sọ lórí YouTube pé Marcus kì í ṣe èèyàn Ọlọ́run, kò ṣe tọ́ Ọlọ́run, Ọlọ́run kan ló ṣe. Ṣe mo fẹ́ defend ara mi ni? Tàbá dọ̀hùn àmọ̀ gidi. Ó ní Jonah 8, Jonah 3 verse 18, 19, ó ní nígbà yìí láwọn tó mọ ìyàtọ̀ láàrin àwọn tó sin Ọlọ́run, àwọn tí ò sìn. Then John 14 verse 16, ó lémi ni mo pè ẹ́, ẹ̀yin kọ́ lẹ pè mí. Ó ní tí àwọn èèyàn bá bà ẹ́ lórúkọ jẹ́, ò ṣiṣẹ́ mi, torí ó rántí ìgbà tó ní mo fẹ́ bébé sébèbò wo bébé sébò. So don't bother your head, be with me and be in line. So àwọn ọmọ ọjọ́ wọn gọ̀, wọn fẹ́ yí wọn ra. Ṣé báwọn ọmọ ọjọ́ ló bá Ọlárìndé gbẹ́lẹ̀ tí ó sin secretary ẹ̀ títí ìyàwó fẹ́ gbígbé ta? Ọlárìndé bẹ̀rẹ̀ èèyàn sínú church ní time ẹ̀ tó lóun wérò ó wá ń bì náà. Then Dawusa pàápàá, nígbà táwọn olóògbé ní ẹ̀ránṣẹ́ wá sẹ́kọ̀ọ́, àwa ń bẹ̀ ní Airport Road tó ní kí Dawusa lọ bọ̀gún. Ó ní, "No, my God is not fetid, my God." Ọjọ́ kẹta mú pa ajá. Ṣé Dawusa ò bọ̀gún? Ṣé kò tí ì bọ̀gún pẹ̀lú system yẹn? Lẹ́nu ọjọ́ mẹ́ta nílẹ̀ Ìgbò àti Benin, wọn àwọn kan dá Bíbélì jọ, wọ́n fi iná sí January pé wọn ò sin, wọn ò lo Bíbélì yìí mọ́. Go confuse wọn. And that is true. Tí wọ́n nìyẹn. Bíbélì sọwọ́ wọn náà jó, wọn ò jó ti Amẹ́ríkà, wọn ò jó ti Nàìjíríà. So yẹn pé bó bá jẹ́ Christian, tó bá jẹ́ Muslim bẹ́ẹ̀ yẹn, wọ́n lè fọ́ gbogbo ilé, torí àwọn yẹn ní skánskán díẹ̀ lórí ju àwa lọ. But àti lọ sí rí ọ̀dọ̀ wọn, ṣe bí wọ́n ṣe kóra wọn tó lọ para wọn dànù. Mo ti pariwo láti January pé Mẹ́ka tọdún yìí máa ṣe kí ni ó máa kà máa wọn, torí Olúwa ti fi sign hàn, omi di ẹ̀jẹ̀, aáyán jáde, frog jáde, Olúwa ti fàmì hàn. Then nǹkan tí Áfíríkà bá dẹ̀ ti ṣe kò ń lè tọ́jọ́ nǹkan rádaràdà láfíríkà máa ń pọ́nlé. Ẹ̀rí wọn kó wọn jọ síbẹ̀, heat wave. Tó bá jẹ́ Amẹ́ríkà, wọ́n ti ṣe AC káàkiri everywhere. Gbogbo owó tó ń pa ń bẹ̀ ń sìn tí owó ọmọ ọjọ́ ti jọ, owó táṣẹ́wó bá pa, olóòtẹ́ẹ̀lì ló gbà tó pọ̀ jù ń bẹ̀. So the only thing, àwọn ọmọ ìjọ pàápàá wọ́n ti sùn, wọ́n ti sùn, wọ́n ṣe kí ni, wọ́n ti kọrí sẹ́gbẹ̀ẹ́. O rántí the story of Eutychus in the Bible, in Acts of the Apostle 10 and 11? Only Eutychus fell from the window, but the apostle said, "Don't bother, the life is in there." So that is it. Then when you look at what he said to àwọn ọmọ ìjọ ní Acts of the Apostle 13 verse, Acts of the Apostle 23:13, ó ní àní sùn, àní pojú dé, àdẹ̀ ní jòkó ọ̀tí tá bá pa Paul. Àwọn ọmọ ẹ̀yìn ẹni ẹ o, àwọn tí tá bá ṣe kí ni, tá bá pa Paul. Then when you look at the book of Acts of the Apostle 3, Acts of the Apostle 5, Acts of the Apostle 6, Acts of the Apostle 7, he now said, ó ní Ananiah, ìwọ tó tún jọmọ ọjọ́, iye tó lóò fẹ́ mú kí ni ó yí, ó ti tún yípo gbogbo ẹ̀ padà. Ó ní iye ẹ̀ nìyẹn. Ah, ó lóò mà parọ́ fún mi, ẹ̀mí mímọ́ ló mà parọ́ fún mi. Kí ló ṣẹlẹ̀? Ananiah ṣubú lẹ̀, ó dẹ̀ kú. So thank you very much. Ọmọ ìjọ wọ́n ní lọ́wọ́, wọ́n tún ṣe kí ni, wọ́n dì lẹ́rù. Ó ní àmúkù ẹrù ẹwọ́. Àìmọye àwọn ẹ̀yìn míì wá sí church, wọ́n wá fẹ́yàn ń bẹ̀ ní ìyàwó náà wá wá, olè náà wá wá, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ kórè, ẹlòmíì dẹ́sẹ̀ lẹ́yìn torí ọjọ́ ibi, ẹlòmíì òrílégbé, wọ́n fún akóra wọn sí ọrùn olùṣọ́. God bless you.
Ok, ẹ ṣé gan, bàbá mi. Kó tó di wípé mo wá stop eléyìí, question yìí màá fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn torí is a must. Ibi la máa parí section eléyìí sí kó tó di wípé a bọ́ sí abala mi. Bàbá, Jésù Kristi ẹ ó fún àwọn èèyàn ní nǹkan, ó gba nǹkan lọ́wọ́ wọn. Example ní Pétérù, apẹja ènìyàn ni. Ó gba àwọn ẹja lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ sọ di apẹja ènìyàn, eléyìí tó jẹ́ wípé bàǹtẹ́ ẹ̀ lásán ó fi ń jẹun káàkiri. Àwọn olùṣọ́ àgùntàn òde òní, kí ni nǹkan tí wọ́n ń fún ọmọ ìjọ? Bàbá, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn béèrè yìí. Ẹ ń pe àwọn olè ọ̀gára ọlọ́ṣà, ẹ fi ìbọn jíjà lẹ̀, ẹ fi olè lẹ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin aṣẹ́wó, ẹ máa bọ̀ nínú Jésù. Kí ni nǹkan tí a fẹ́ fi fún wọn láti mú kí wọ́n kúrò nínú ìwà àtijọ́ wọn?
Thank you very much. Orí bí mo ṣe ń wò ẹ́, Ọlọ́run má jẹ́ kó lọ di apostoli àpàpàǹdodo. Sórí kan tèmi sọ. Mi ò pé anybody pé kó máa bọ̀ o.
Ẹ jèrè ọkàn fún Kristi. Ah, bàbá mi o.
Máa gbọ́ bó ti ṣe rí o.
Ó dà.
Mo máa kọrin ti bí yìí fún ẹ ń sìn. Elisha oní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Elisha tiwa yìí ò ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Kí náà pé?
Iṣẹ́ ìyanu. Ìyẹn ni pé bí ṣọ́ọ̀ṣì ṣe tóbi tó yìí, ẹ ní signboard ń ta.
Ìgbà tó ń bọ̀, kò sí kò sí online, kò sí nǹkan kan.
Ah, òótọ́ mà.
Nígbà tó débi lẹ́ẹ̀kan, tó bá débi lánàá, ẹ̀rọ àyà ẹ̀ lánàá, àwọn tó wá láti Amẹ́ríkà 21. Everybody, mo ṣáà ń sáré káàkiri láàrin wọn kí lè dá wọn lóhùn. Wọ́n tún ń bọ̀ Sunday. Mo ti gbé ìhìn rere lọ bá wọn. Ó ní ìhìn rere Jésù ló mú ayé mi dùn, ìhìn rere Jésù ló mú ayé mi dára. Then orin ìkejì, ó ní fàwòrán Ọlọ́run mi, fàwòrán mi hàn, fàwòrán o Ọlọ́run mi, fàwòrán mi hàn, nítorí
àwọn tí ó mọ̀ mí, jẹ́
jẹ́ kó ráwòrán mi bàbá, àwòrán Ọlọ́run mi, fàwòrán mi hàn níbi gíga. Then ìkẹta nìyẹn. Then ìkẹrin, àwa níwé táyé ká bẹ́ẹ̀ máa ní Bíbélì wí, àwa ní ìwé tí ayé ń kà. Mo ti ṣe running to 50 something years ní sẹ̀lẹ́sà. Buhari tí man Delta bẹ̀rẹ̀ sí jà irú bèbè nǹkan tó jà fún correct lọ gbé jáde kò wó náà. Nǹkan tó sọ ń dàmí yẹn nìyẹn. Pẹ̀lú tó lọ gbélé ìwà náà, the same thing. Even Tinubu ti tó fẹ́ fún Àtàírù Jẹ̀gá, ti tó fẹ́ fún ní ṣẹ́ǹsì náà. Níbo làwọn youth tó tún kàwé bí ti Jẹ̀gá wà?
That is it.
So ẹ̀kan recycle, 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 recycle.
Old, old cargo.
So wàá ló dẹni kò dẹ́ sí nǹkan tó fẹ́ offer mọ́.
That is it.
Kò sí nǹkan tó fẹ́ offer. So nǹkan tó bá fẹ́ ṣe ni pé ká kúkú kóra wa jọ. Tá a bá fẹ́ politics, ká fẹ́. Tá a bá dẹ̀ fẹ́, ká gbàgbé ẹ̀. But you call it United States of Nigeria. Kí Delta máa lọ, kí Igbo máa lọ, káwùsà máa lọ, ká tiẹ̀ wọdún mẹ́, ká wo 50 years ara wa náà. Ó dàbí ìyàwó tó fẹ́ mi tó ní mo marginalize òun. Àdẹ̀bímọ mẹ́rin, kó máa kọ́ ọmọ méjì lọ́kẹ́mi náà kọ́ méjì. Dẹ́kadẹ̀ wo for 20 years. Ẹni tó marginalize èèyàn á rí bóyá olówó ló fẹ́ lọ fẹ́, jẹ́ kó lọ fẹ́, dẹ́kẹ́mi náà dẹ̀ máa bá tèmi lọ. So bá ṣe ń fẹnu sọ yìí, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ síwájú eléyìí lọ o. Ogun tó dé bá wa yìí, ó dàbẹ̀ tó mu acid ni o. Olójú ẹ̀ ṣe fresh. Ah, kò fresh o. Nǹkan tó mu kò lè dọ̀la. Ogun ti dé bá, ogun ti jà wá ti pẹ́. So God bless you, my brother. Kì í ṣe ojú títì la máa ti sọ. Ojú títì kọ́ ló sọnù sí, ojú títì kọ́ la máa ti rí yìí. No way. Inú ọpọlọ wa ló wà, inú ẹ̀jẹ̀ ló wà. Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ó ní ipò yìí wù wá lọ́pọ̀lọpọ̀, àṣemádébẹ̀ o, ṣùgbọ́n àníkọ̀ kó ná wa lówó, àmàníkọ̀ kó ná wa láṣọ, àmàdẹni àtàtà àdẹnitáyé wa. Ṣùgbọ́n tó rí bá ń jọba lọ́ọ̀la o, wọ́n àwọn ọmọ tó lọ bá wọn basketball yẹn. We need football academy, sport academy. Mo ti kọ gbogbo ẹ̀ sínú ìwé. We need background checking, we need state police. Then in the port, let it be quota. Àwọn tó lómi wọn, jẹ́ kó gbádùn jà àwọn tí ò lómi. Ah, omi ò sí ní Kaduna. Chief of head the custom, Fúlàní. Ẹ tó tún tẹ̀lé, Fúlàní. Ẹnì kẹta, Fúlàní. Tí ò bá ti sí nílé, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká put it right. Chief of army staff, chief of navy staff, ní time kan gbogbo Fúlàní àti Haúsá ni. Wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n ti Fúlàní mọ́lé lágége, bó ṣe ń wọlé bí eléyìí ló ń gbẹ̀yìn jáde. Àwọn Only praying for to have a good people on board, but automatically àti fẹ́ra jù, ẹ jẹ́ ká separate.
This is it.
Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ẹ̀mí fi hàn pé by August next year, national conference tó Ọbásanjọ́ àti ti Goodluck Jonathan, Wọ́n á kó pọ̀, àwọn lọ́ọ̀yà á ṣiṣẹ́ lé lórí.
Wọ́n máa kó pọ̀.
Òun ló torí ẹ̀ set gbogbo the law. Àwọn ìjòkó lọ́ọ̀yà mi wà tí wọ́n ti jòkó síbi, judge mi ti wà tó ti ṣe last 20, 10 years ago, ó ti fill gbogbo ẹ̀ so that wọ́n lè jòkó, wọ́n lè yanjú gbogbo everything. He has a terrible good plan. Orí Tinubu pé, and he will take us to where we are going. Ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọ́n ní sinmọ́kù ẹ̀. Very intelligent man, and we should give it to him. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Èèyàn ní Gideon. When you look at the book of Judges 3, 4, 5, then go back to the book of Judges 13 from verse 16, then go back to the book of Judges 15 and 16, then go back to the book of Daniel 1 verse 8, Daniel 2 from 16 to the end, then Daniel 3 from verse 16 to the end, then Daniel 6, 1 to 10, then Daniel 9, 1 to 8, then Daniel 10. He said everything. Then when you look at what happened again, the coup in the book of First Samuel 6 and First Samuel 7, only I will keep my son, my daughter in the house, Second Samuel 6, I will keep my daughter in the house of David. Whenever I'm going to even kill this man, my daughter will open door for me. Then at the end of the day, they were dancing. The Lord punished. So this Fulani did not want Yoruba to get there. They don't want us to go closer to the place. What happened to the governor of Kaduna State before El-Rufai came in there? They brought him down on a jet. They killed him. Atilade, you know what happened? You know many Yorubas that have been killed. Táyé Ṣọ́lárin kò bẹ̀ wọ́n ní People's Bank, but wọ́n fẹ́ fà wọnú ẹ̀ kán lè pàdánù. Then Táyé Ṣọ́lárin, Wọlé Ṣóyínká, look at what they are doing to him. Then when you look at what happened to the Chief Judge of the Federation, the Bola Ige, you see what they did to him. You did what they do to the other man in the national identity card. Kò rí bí wọ́n ṣe rò ó. Má jẹ́ ká wó rúru kó parúru. Tinubu ò ṣẹ̀ràn rírọ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Gideon ní. Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí. Ọ̀rọ̀ wá dàbí afọ́jú tó lọ́n fẹ́ lọ gbàjọba lóṣòdì. Àwọn afọ́jú 300 wọ́n dúró láti wọ́n bẹ̀rẹ̀ sí lérí. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ fọ́mọ́lẹ̀ afọ́jú. Nígbà tó lẹ̀ máa yá, wọ́n gbẹ̀yìn wá, wọ́n gba gbogbo igi ọwọ́ wọn. Níbo náà tún fẹ́ lọ? Níbo náà tún fẹ́ lọ? So when you look at all this, tá bá wò ó, wàhálà wa kì í ṣe ní ló ti bẹ̀rẹ̀. Kò lè solve lọ́dún yìí pàápàá. Kò lè solve for next year. Ṣé Tinubu ló máa ní kó má ra jet? Ṣé Tinubu ló máa ní kó má lọ gbé epo fún Dangote? Dangote ti settle ara ẹ̀ kó tó débẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ chairman ní NNPC, ọmọ Abẹ́òkúta ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé àwọn tó jẹ́ Yorùbá, wọ́n retire wọn so that wọ́n bá ti bọ́ sórí oyè, wọ́n máa kó crude yẹn lọ fún Dangote láì sanwó kankan. Wọ́n kàn máa wà bó ṣe wù wọ́n. Á tó wá di monopoly. Ní rice, Dangote. Ní sugar, Dangote. Ní cement, Dangote. Ní everything, Dangote. Kí ló dé? Ààrẹ tó ti lọ school mọ́ ni. Kí ni Tinubu ṣe tí ẹnìkan ò ṣe rí? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ta ló kàwé jù? Tinubu ò ṣẹgbẹ́ wọn náà. Tinubu àti Buhari, ta ló gbọ́n jù? Then Tinubu àti Goodluck Jonathan, ta lọ̀gá? Wọ́n ní kò lọ kọ́. Ṣèbí Tinubu, ṣèbí tí yóò bá fẹ́ ṣèkà, Bàbá Ọbásanjọ́ ti ní ó ní, if it is politics, go to Bourdillon. Lọ kọ́ lọ́dọ̀ Tinubu. Ah, ah. Tẹ́jà bá sọ lódò ẹ̀sà, tẹ́jà bá sọ lódò, Tinubu want it and he will fix it.
Yes, I knew. Ẹsẹ àwa ta campaign gbà yẹn rè ṣe mọ̀, kò sí nǹkan tó ń ṣe tí a ò kàn campaign pa ẹ̀ pé ó yá, let's vote for them. Baba Tinubu is an expert politically. He knows what he's doing. He's obtainable. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ ìsà ni wípé 2014 ní amalgamation ti ṣe kíni.
Ẹ ò tí wàá bó ti sọ fún ẹ.
Ṣùgbọ́n wá ọ̀nà bó ṣe fẹ́ ṣe é.
Kò lè wá ọ̀nà àpábí ó wà ń bẹ̀, ó lè ní.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.